Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Ismail Abdulwasi Damfasi Kọ́láwọ̀. Mo jẹ́ olùdásílẹ̀ Damfasi Foundation tá a wà lẹ́nu. À ń ṣe award, à ń fáwọn èèyàn ní award lẹ́yìn àdéhùn lẹ́kọ̀ọ́. Àfáà tí ní wájú ṣiṣẹ́ àkùrán náà àti títí àdá àwọn ọlẹ́kọ̀ọ́ pé wọ́n bá ti ń ka Al-Qur'an, wọ́n bá ti ń mọ Arabic lọ́lẹ̀ máa mọ ìwé náà ó méjì. Learners of Learners of Arabic ní pé number one tí ó jẹ́ kí ayé rí pé wọ́n ń kọ́ kínní ẹ̀ gbogbo lárúbá la fi kọ́ Al-Qur'an. Ẹlẹ́ẹ̀kejì, any challenge tó bá rí bẹ́ẹ̀ kó má sá. Ìwé náà ní challenge, àwọn tó ń lọ school náà ní challenge, àwọn tó ń kọ́ṣẹ́ náà ní challenge. Bàbá sá níbẹ̀ àní débi kékeré tá a dé lẹ́nu abẹ́rẹ́ kọ́ lọ́n kó gbé wa ga jù báyìí lọ. Torí àìsá náà la fi ní academy foundation wa tẹ́lẹ̀ la ní academy, a ní football academy, àìsá náà ní gbogbo ẹ̀ abẹ́rẹ́ wọn kọ́ lọ́n kó wa ga jù báyìí lọ.
Kí lẹ lè sọ fún wa lára àwọn achievements ẹ ti make?
Nínú achievement àti make, mo sọ pé foundation wa tẹ́lẹ̀, nínú achievement ni pé a ti ní academy, nínú achievement tí a ti ní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a ti ní àwọn bíi product níta tí ayé lè tọ́ka sí pé àwọn lélẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, à ń gbé ìgbésẹ̀ láti ní affiliation pẹ̀lú àwọn universities kọ̀ọ̀kan tí ọlọ́dẹ ti ní kó máa bọ́ sí díẹ̀ díẹ̀ kọ́ ló bá ṣe rọrùn.
Ṣé academy yìí, ṣé kí ni category, kí ni level of studies wọn?
Level of study, we have the 4 years level and we have the 6 years. For the 4 years, àwọn ní ìdálé, àwọn 6 years ní, àwọn 7 years ní sanawi. Ṣe tó bá ṣe junior secondary, ó lè ṣetán kó lóun fẹ́ tẹ̀síwájú, á dẹ̀ tún ṣe another 3 years, òun náà ní secondary level for Arabic. Àmín.
Láti ṣe àdúrà fún Iqra TV gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ó ń ṣe ìgbìyànjú takuntakun láti jẹ́ kí Islam.
Tá a bá ń sọ̀rọ̀ Iqra TV, ojúmọ́ òun ṣe àìmọ̀ fọlọ́kọ kò sẹ́ni nínú nǹkan tí a fi ń ròyìn Iqra TV láyé lè ní pé gbogbo tó bá jẹ́ nǹkan Islam, wọ́n ń gbé lárugẹ. Nǹkan tí ò bá jẹ́ nǹkan Islam náà tó wà social, wọ́n mú pẹ̀lú ẹ̀ náà, wọ́n dẹ̀ wà updated. Ẹ bá wo page wọn lórí Facebook yín, ẹ bá wo anything tó bá ń ṣe, mashallah. So kò jẹ́ tuntun lójú wa tó láti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kọ́nà kó bá a gbé wọn lékè jù báyìí lọ, kọ́nà kó kí ó dẹ̀ bá a ṣe dára fún wọn.
Ọlọ́run á ṣe àlékún gbogbo ìgbìyànjú yín lórí project Islam.
Àmín. Àmín.
Tọmọtọmọ tí òmìnira ọmọ yín Ọlọ́run á fáwọn ọmọ.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú Assalamu alaikum.
Àmín.